ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن تبع سنته إلى يوم الدين. Adó ọpẹ́ fún Ọlọ́run. Àwa Ọlọ́run lólùrànlọ́wọ́, àwa ní olùmọ̀nà. Báyìí náà ni asádìẹ̀ níbi aburú ọwọ́ wa, asádìẹ̀ níbi èròkérò. Gbogbo ẹni Ọlọ́run ọba bá fi mọ̀nà, kò sẹ́ni tí ó lè sọnù. Gbogbo ẹni Ọlọ́run ọba bá sọdùn, kò sẹ́nìkan tó lè fọ̀nà mọ́. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ìmọ̀nà, mọ́jà sọnù. A ṣe ajẹ́rìí pé kò sí ọba kan àfọ Ọlọ́run, àṣọ ni, kò nórogún, bẹ́ẹ̀ ni kò nígbàkejì. Àtúnjẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá Ànábì, kó bá wọn ará ilé ẹ̀, kó bá wọn sàhábà tí wọ́n jọ dúró tiṣẹ́ Ọlọ́run, tí wọ́n kún lọ́wọ́. Ìkẹ́ yìí kó má mọ lórí wọn, kó bá gbogbo àwa tí a fẹsẹ̀ lé orí pa ìlànà Ànábì wa Muhammad títí ayé ó fi máa jáyé. A kí àwọn tọ́lọ́wọ́n bá ń lò ní sábàbí nílé iṣẹ́ wa TV Sunna Yorùbá tí a fi ń gbọ́ra wa, tá a fi ń ríra wa, tá a fi ń jàǹfààní lára ara wa. Abẹ́ Ọlọ́run fúnlé iṣẹ́, Ọlọ́run má jẹ́ ó jóná o. Abẹ́ Ọlọ́run fúnlé iṣẹ́ àgbéga, Ọlọ́run máa ṣe fún wa o. Abẹ́ Ọlọ́run fáwọn ẹni tí wọ́n ń náwó, wọ́n ń nára, wípé Ọlọ́run ọba kó bá wa san wọ́n lẹ́san. Àrísìkí tí wọ́n fi máa ṣe tí òfin ní dúó, Ọlọ́run bá kó tì wọ́n. Ẹ̀yìn yìí bá Ọlọ́run ọba ṣòwò kó pàdánù.
Èyí tí ẹ̀ ń ṣe yìí, òwò lẹ́ ń bá Ọlọ́run ọba ṣe. Èyí tí ẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń rajà lọ́dọ̀ Ọlọ́run ni. Gbogbo ẹni bá ṣe yìí kò ní ṣàbámà. Bó bá ná pọ́nkan síbẹ̀, àdìpèlé àdìpèlé dẹ̀mílíọ̀n ni ó fi gbà. Bó bá wá ná mílíọ̀n síbẹ̀, dẹ̀mílíà ni ó fi gbà. Èyí ó máa jẹ́ tẹ̀sán táyé. Bí bá tó ń da kìyámà báyìí náà ni Ọlọ́run yóò tó fi àyè tó ga yóò fi ṣe ẹ̀san fún nínú ọgbà àlìjánná. Àtọrọ bẹ́ẹ̀, Ọlọ́run bá a ṣe bẹ́ẹ̀. Ẹ wá rí àkọlé wáàsí wa títí àyájọ́ títòní. Wáàsí yìí ń jẹ́ wáàsí kan nínú àwọn àdánwò tí Ọlọ́run ọba gbé sáwùjọ àwọn èèyàn. Kìí ṣàwùjọ àwa mùsùlùmí nìkan. Bọ́lọ́run ọba ti gbé ire sáàrin àwa èèyàn, bẹ́ẹ̀ náà ló gbé aburú sáàrin wa. Ó gbé wà dáadáa sáwùjọ wa, bẹ́ẹ̀ ni ìwà Abú ó tún gbé wọn náà sáwùjọ. Àwọn ìwà Abú yìí, ọ̀kan ń gbé pẹ́ẹ́lí jù kan lọ, ọ̀kan ń fúyẹ́ jù kan lọ. Èyí tí a mẹ́nubà nínú àwọn wà tí ò dáa tí ń ṣẹlẹ̀ láwùjọ àwọn èèyàn, táwa ò wá fẹ́ kó máa ṣẹlẹ̀ láwùjọ àwa mùsùlùmí, ní tìtorí ẹ̀sìn wa, ó kọ àwọn ìwà tí ò dáa fún wa, ó sì fòró wa lọ síbi ìwà tó dáa. Òun náà ni àbá Abú, kádàbà Abú síyàn, sú ùdọ́nì. Mo rò pé ó dá ti jẹ́ wípé léyìí tí ò dáa. Wàhátọ́rùhù alẹ́ mùsítámà, ewu tí àbá tí ò dáa ìmọ̀ ń fà sáwùjọ. Bàbá sọ nípa ìdábàá bú sáàrin fẹ́yàn, kádàbàbú séyàn, ìdábàbú ó gbalẹ̀ láwùjọ àwọn ẹni ire ṣáájú àwùjọ àwọn ẹni ibi. Ìdábàbú ó ti ṣe okùnfà gígé ìbáṣe láàrin ọmọ ìyá méjì. Ìdábàbú ó ti ṣokùnfà títú yìgì láàrin tọkọtaya. Ìdábàbú ó ti fa àìkùnsínú láàrin àwùjọ alájọṣe. Ó ti sọ èèyàn dẹni tí ń dárìn lọ́tọ̀ tí ò ní alábàásọ. Ó ti sọ obìnrin di ìyá ń dágbé. Ó ti sọ ọkùnrin di bàbá ń dágbé. Àbá dídá ní àbá bú, ní àbá tí ò dáa, ó ti ṣe sábàbí wọ́n ti pa ẹni tí ò yẹ kí wọ́n ó pa. Ó ti sọ ẹ̀mí tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ó ti gbé sẹ́wọ̀n. Àbá dídá léyìí tí ò dáa, ó ti gbin ìkórìíra, ó ti gbin ẹ̀gàn sáàrin mọ̀lẹ́bí, ó gbin ẹ̀gàn sáàrin àwọn ọmọ ìyá, ọmọ bàbá, ó gbin ẹ̀gàn sáàrin àwọn alájọṣe.
Àbá Abú kádàbà Abú sí ni Ọlọ́run fúnra rẹ̀ ló kọ́ láti sánmọ̀ wá. Ọlọ́run pé gbogbo àwa mùmínì, gbogbo àwa mùsùlùmí wípé ya ayyuhalladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́ gbà fún mi, gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ sèmi Ọlọ́run, ìjìtánibù kathiran mina zọ́n, ẹ jìnnà sí àbá dídá. Jíjìnà náà kó mọ̀ wá jẹ́ níbà, ẹ jìnnà. Gbogbo ibi tí wọ́n bá ti ń dábàá bú sí ni ẹ má jókòó ń bẹ̀. Ìjìtánibú kathiran mina dhann, ẹ jìnnà púpọ̀ sí àbábú, ní títorí pé inna ba'da dhanni ithm, apá kan àbá dídá ẹ̀ṣẹ̀ ni, apá kan àbá dídá a máa kó bá ní lọ́dọ̀ Ọlọ́run, apá kan àbá dídá a máa mú ní ríbínú Ọlọ́run. Wala tajassasu, ẹ má tọpinpin ara yín, níbo ló ti rówó, ibo ní ń lọ, ta ló pè é, ta ló fún un? Ó láti jẹ́ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Wala yaghtab ba'dukum ba'da, bẹ́ẹ̀ bá wà níbì kan ẹ má sọ̀rọ̀ ara yín lẹ́yìn. Wala yaghtab ba'dukum ba'da, ẹ má jẹran ara yín lẹ́yìn. Ìsọ̀rọ̀ ara ni lẹ́yìn náà ni ká sọ̀rọ̀ ọmọ ìyá wa níbi tí ò sí ohun tí ò tẹ́ lọ́rùn ká fi lẹ̀ lára. Ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maytan fakarihtumuhu. Ṣó tẹ́ yín lọ́rùn, ó wù yín kọ́mọ ìyá yín mùsùlùmí abẹ́gbọ̀n yín lọ́kùnrin lóbìnrin kó dòkú kalẹ̀, kẹ́ wá yọ àdá tì í, kẹ́ ṣá, kẹ́ wá sọ́ di ṣàṣàǹgá, ẹ wá ṣe súyà ẹ, ẹ wá ń jẹ́, ṣó tẹ́ yín lọ́rùn? Fàkàrí tùmúhù, kẹ́ sọmọ ya yín di ṣàṣàǹgá, kẹ́ mọ́ wá yẹn jẹ, kò tẹ́ yín lọ́rùn. Bó bá rí bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Wátàkùláha, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má dàbà bú. Wàtàkùláha, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má tọpinpin ara yín. Wàtàkùláha, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ ara yín láì dáa níbi tí ọlọ́rọ̀ ò sí. Inna Allaha tawwabu rahim. Gbogbo ẹni títí ń ṣe bẹ́ẹ̀ lánàá tó wá gbọ́ wá sí tó wá padà sẹ́yìn tó lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ní aláforíjì lòun, òun ṣe tán láti yááfi ẹ̀, òun ṣe tán láti kẹ́ lẹ́yìn ìgbà tó bá padà sẹ́yìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbìyànjú léyìí tó pọ̀ níbi wípé ká níwà tó dáa. Ìwà tó dáa náà ni ká máa dábàá re. Ànábì wa kọ́ wa lẹ́kọ̀ọ́ pé Àbáre náà ni ẹ máa dá sáwọn èèyàn. Ẹ má ṣe iyèméjì sáwọn èèyàn. Ẹ má dá ròyìnròyìn sẹ́mí àwọn èèyàn. Ẹ má ṣèdájọ́ àwọn èèyàn látara bẹ́ẹ̀ ṣe rí wọn ní gbangba. Ẹ fi ọ̀rọ̀ wọn sọ́dọ̀ Ọlọ́run, èyí tẹ̀yin ò rí nì ẹ fi sọ́dọ̀ Ọlọ́run. Èyí tó hàn sí yín, eré ẹ̀ náà ni ẹ sọ̀rọ̀ sí. Ẹnìkan bí ànábì wípé ta lẹni tí ó dáa jù léyàn. Ànábì wá fèsì wípé ẹni tó dáa jù léyàn, kullu makhamumil qalbi sọdúkul lisan. Ànábì sọ èdè yìí, èdè náà kí, èdè náà wíwo lọ́dọ̀ ẹni tó bi ànábì wípé ta ló dáa jù. Ànábì ní kullu makhamumil qalbi, ẹni tí ọkàn rẹ̀ pòfo. Ẹni tó ń wá ń bi ànábì wípé sọdúkul lisan, ọ̀hún tó ń jáde lẹ́nu ẹ̀ àti gbọ́túmọ̀ èyí ni. Ẹni tó dáa jù náà lẹni tí ọkàn rẹ̀ ó pòfo, tí sì ń sọ òótọ́ lẹ́nu. Ẹni tó wá ń bi ànábì wípé ẹni tí ń sọ òótọ́ lẹ́nu àti mọ̀ ẹni tí kì í parọ́, ṣùgbọ́n ọkàn rẹ̀ pòfo, kò yé wa. Ànábì wá sọ fún wípé huwa nàkíyù, ẹni tí ọkàn rẹ̀ mọ́, alladhi la ithma fi qalbihi, bàbá wọnú ẹ̀mí ẹ̀ kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀, wàlá bágíyú, kì í kọjá àlà pẹ̀lú yàn, kì í ṣàbùrú pẹ̀lú yàn, wàlá gilun, kì í dìyàn mọ́nú, wàlá hasadun, bẹ́ẹ̀ sì ni kì í pẹ̀gàn. Irú ẹni bẹ́ẹ̀ náà lẹni tó dáa jù. Ànábì ò fèsì wípé ẹni tí ń kírun jù, ẹni tí ń gbàwẹ̀ jù, léyìí tí ń tọ́ka wípé bó o bá ń kírun, bó o ń gbàwẹ̀, bó o ń lọ hajj ń ṣàkànné, tó o bá níwà ò wúlò. Àfùdọ́lù nọ́ọ̀sì, ẹni tó dáa jù láyé náà lẹni tí ò sí ẹ̀ṣẹ̀ lẹ́mìí ẹ̀, ẹ̀mí rẹ̀ mọ́, ń sọ òótọ́ lẹ́nu, kèé pẹ̀gàn, bẹ́ẹ̀ sì ni kò ní kèéta, kèé dìyàn mọ́nú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún àwọn sọ̀hábà ẹ̀ an yuballighu akhbaran la yuhibbu an yasma'aha. Ó sọ fún wọn wípé ohun tí ń fẹ́ gbọ́, ìròyìn tí ń fẹ́ gbọ́, ẹ má gbé wá bá mi. Faqala alayhi salatu wassalam, Ànábì wá sọ fáwọn ìjọ ẹ̀ wípé la yablugani ahadun minkum, la yuballighuni ahadun minkum an ahadin min ashabi shay'a.
Ẹnìkan nú yín ò gbọ́dọ̀ mú ìró kan wá nípa ẹnìkan nínú àwọn sọ̀hábà mi. Mi ò fẹ́ kẹ́nìkan ó wá ṣòfófó ẹnìkan lọ́dọ̀ mi. Mi ò fẹ́ kẹ́nìkan ó mú òyìn ọ̀kan nínú àwọn sọ̀hábà mi kó mú wá fún mi. Fa inni uhibbu an akhruja ilaykum wa ana salimu sadri. Gbogbo ìgbà tí màá jáde sí yín, ẹ̀ ń bẹ mọ́sálásí, mo fẹ́ jáde nù lé, mo fẹ́ wá bá yín mọ́sálásí, a fẹ́ kírun ni, mo fẹ́ ṣe kútúbà ni, mo fẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́ fún yín ni, mi ò fẹ́ kí n jáde kó sì jẹ́ wípé nǹkan bẹ́ẹ̀ nù mi. Mò ń fẹ́ kí ẹ̀mí mi mọ́ sí gbogbo yín ní tìtorí bí tí ò bá gbọ́ yín gìn, inú ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin ìmáàmù tí ẹ kọ́ àwọn jàmá ní mùnáfìkì ṣíṣe, gbogbo ẹ̀yin olóòtú lè kéwú tí ẹ kọ́ àwọn àfáà ní mùnáfìkì ṣíṣe, ẹ wá kọ́ ẹ̀kọ́ látara ànábì. Ànábì ń sọ fún àwọn sọ̀hábà ẹ̀ wípé gbogbo yín o, àti Umaru àti Abubakar, Usmanu, Ali, Ibn Mas'ud, Ibn Abu, gbogbo yín, Abu Darda, ẹnìkan ó má gbé ọ̀rọ̀ ọ̀kan nú àwọn sọ̀hábà mi wá sọ fún mi o. Ẹnìkan ó má wá bà sọ̀hábà kan jẹ́ lọ́dọ̀ mi o. Ẹnìkan ó má wá sọ fún mi wípé lágbájá sọ wípé wọ ànábì sọ báyìí o. Ẹ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ wọn ọmọ ní mùnáfìkí ṣíṣe, ẹ̀yin tẹ́ ẹ kọ́ wọn ọmọ ní ọ̀tẹlẹ̀múyẹ́ ṣíṣe, bẹ́ẹ̀ délé kéwúlẹ̀ máa ṣọ́ ta lẹ fẹ́ bá dúró, ta lẹ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ kọ́ ẹ̀kọ́ látara ànábì. Abẹ́ Ọlọ́run kó tó àníyàn wa ṣe. Ànábì tún sọ fún wa nú ọ̀rọ̀ ẹ̀ wípé iyyakum wa dhann. Gbogbo ẹ̀yin tẹ́ ń dábàá, ó dàbẹ́ ní wípé ó ti jẹ owó náà, ó dàbẹ́ wípé ìyàwó tó gbé nì kìí ṣe ìyàwó ẹ̀, ó dàbí pé mọ́tò tó rà ní owó olówó ló fi rà á, ó dàbí pé ilé tí ń kọ́ ní ó gbá ẹnìkan fi ń kọ́lé ni. Iyyakum wa dhann, ẹ ṣọ́ra yín, ẹ sá fún àbá. Fa inna zanna akidhabul hadith. Kádàbà pé irọ́ kan wà tó tún burú ju àbá dídá lọ kò sí. Ànábì wá pé àwọn ìjọ ẹ̀ níjọ́ kan, ó bọ́ sọ̀rọ̀ mímbàrí. Ànábì ní yá ma'shara man amana bilisanihi, mo pe ìwọ tó jẹ́ wípé ahọ́n nìkan náà ni o ti gbàgbọ́. Walam yadkhulul imanu qalbahu, ìwọ tó jẹ́ wípé ahọ́n náà ni ìmọ̀lé rẹ mọ́, ìnígbàgbọ́ rẹ ahọ́n ló mọ́, ìnígbàgbọ́ ò wọnú ẹ̀mí rẹ, mo pè ọ́. La tu'udhu ibadallah, ẹ má fara ní àwọn ẹrú sí Ọlọ́run. Wala tu'ayyiruhum, ẹ má wá láì fi wọn. Wala tatlubu awratahum, ẹ má wá ìhòhò wọn, ẹ má wá àṣírí wọn. Fa inna man talaba awrata akhihi, gbogbo ẹni tí bá ń fìdí àṣírí ìwà àṣírí ọmọ ìyá ẹ̀, níbo ló ti rówó, báwo ni ti ń ṣe é, ta ló mú mọ́, báwo ló ṣe débẹ̀, ọ̀nà wo ló gbà débẹ̀, báwo ní ṣe ń ṣe tí fi ń ṣe, Talaba Allahu awratahu hatta yafdahahu walau fi jawfi baytihi. Ọlọ́run ní gbogbo ẹni tí bá ti ń tọpinpin ọmọ ìyá ẹ̀, tí ń wá àṣírí ọmọ ìyá ẹ̀, Ọlọ́run ọba yóò tọpinpin ẹ̀, Ọlọ́run yóò wá àṣírí tiẹ̀ náà débi tí Ọlọ́run ọba ó fi wá gbé yẹ̀yẹ́ ẹ̀ jáde. Ọlọ́run ó yẹ̀yẹ́ ẹ̀, kọ́dà kó sá sínú ilé fi ṣe nǹkan náà. Ló fi jẹ́ wípé gbogbo mo fẹ́ ń sọ fún àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń tọpinpin àwọn èèyàn, lágbájá pẹ̀lú lágbájá wọ́n jọ ń ṣàyè ẹ̀bàjẹ́, lágbájá náà ló kówó mọ́sálásí jẹ. Gbogbo ẹni tí bá ti ń tọpinpin èèyàn, Ànábì ní Ọlọ́run ó tọpinpin tiẹ̀ náà. Ọlọ́run ò ní wá fi mọ lórí bẹ́ẹ̀, Ọlọ́run ó wá yẹ̀yẹ́ ẹ̀, kódà kó jẹ́ wípé inú ilé ara ẹ̀ ló sá sí ni ti ń ṣèbàjẹ́ náà, ó bo àṣírí ara ẹ̀ sínú ilé, Ọlọ́run ó gbé jáde. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó kọ̀ fún gbogbo àwa aṣíwájú, gbogbo àwa aláṣẹ. Naha alayhi salatu wasalamu kulla mas'ulin an yaj'ala su'a zanni asasa mu'amalatihi ma'a ra'iyatihi. Gbogbo ẹ̀yin tí ẹjá síwájú, Ànábì pè yín sákìyèsí wípé ẹ má dán wò, ẹ má wàá jẹ́ kó jẹ́ wípé ìdábàábú náà lẹ́ fi ṣe ìpìlẹ̀ ìbáṣe yín pẹ̀lú àwọn tí ń bẹ lábẹ́ yín. Ànábì sọ fún wa wípé innal amira, aláṣẹ, olóyè, ọba ìlú, mínísítà, mẹ́ẹ̀ni, délégé ni, ìmáàmù ni, olóòtú ilé kéwú, olóòtú iléèwé, ìdápútàgà rẹ́bà fi nọ́ọ̀sì, tó bá jẹ́ wípé kó máa ṣe iyèméjì sí àwọn èèyàn náà níṣẹ́ tiẹ̀, àfùsádà hùn, yóò bà wọ́n jẹ́. Nítorí wípé gbogbo ẹni tó bá jẹ́ wípé ká ṣeyèméjì sí ni, ó dàbí wípé mo rò wípé òun náà ni ìpìlẹ̀ tiẹ̀ nídìí iṣẹ́, níbi ìbáṣe pẹ̀lú àwọn tí ń bẹ lábẹ́ ẹ̀, yufsidun, fúnra ara ẹ̀ ní ó fọwọ́ ara ẹ̀ fi bà wọ́n jẹ́. Yóò wá di wípé ọ̀kọ̀ọ̀kan wọn, wọ́n mọ̀ dábàá bú síra wọn, wọ́n mọ̀ dábàá bú sóhun náà, òun náà mọ̀ dábàá bú sí wọn, àwọn ọmọ ṣé mọ̀ dábàá bú síra wọn. Nítorí bẹ́ẹ̀, ká gbà wípé ká dábàá bú ìwà burúkú ni, ìwà tí ò dáa ni tó yẹ ká jìnnà sí. Ẹ máa bá wa ká lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Àwọn ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa kádàbàbú, A rí àwòkọ́ṣe eré lára àwọn sọ̀hábà, àwọn tabi'in, àwọn ẹni ire tí wọ́n síwájú wa nídìí ẹ̀sìn yìí. A rí àwòkọ́ṣe eré lára wọn, kọ́lọ́hun kó yọ́nú sí gbogbo wọn lápapọ̀, níbi wípé a láti ní àníyàn dáadáa síra wa, a láti máa dábàá re sí ara wa. Sayyidina Umar radiyallahu anhu, agbọ́lẹ́nu ẹ̀ tó sọ wípé la yahillu limri'in muslim sami'a min akhihi kalma yazunnu biha su'a wa huwa yajidu laha fi shay'in minal khairi makhraja. Kò ní ẹ̀tọ́ fún gbogbo ìwọ tó jẹ́ mùsùlùmí tí o wá gbọ́ nípa ọmọ ẹ̀yẹ́ ẹ mùsùlùmí, o gbọ́ gbólóhùn kan sí lára, kó o wá robú sí látara ohun tó o gbọ́, tó sì jẹ́ wípé ohun tó o gbọ́ ní oríbì kan tó o lè fi tì sí. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ó lè jẹ́ wípé ó dàbí wípé tó o bá ti lè rí bẹ́ẹ̀, mọ́ dábàá bó sí. Èyí tó o rò wípé ó lè ṣẹlẹ̀ tó wá lẹ́mìí ẹ̀ wípé báyá nǹkan báyìí ló fà á ló fi rí báyìí, òun ni kò gbéṣẹ́ mi. Sayyidina Ali radiyallahu anhu, òun tún sọ fún wa tá a fi mọ̀ wípé àwọn ẹni tó síwájú tá a fẹ́ jọ, àbáre ni wọ́n máa ń dá. Kọ́dà bí wọ́n bá gbọ́ àìdá ẹnìkan, wọ́n wá ọ̀nà báwo ni wọ́n ṣe ríbì kan fi tì í sí. Èyí ni ò wá tọ́ka wípé wọ́n rán bàjẹ́ lọ́wọ́, wọn ò fẹ́ dẹ́ṣẹ̀. Ali radiyallahu anhu, òun sọ fún wa wípé man alima min akhihi muru'atan jamila, gbogbo ẹni bá mọ̀ nípa ọmọ ìyá ẹ̀ kan wípé ìwà dáadáa kan ń bẹ lọ́wọ́ ẹ̀, ọmọlúwàbí ire ń bẹ lọ́wọ́ ẹ̀, fala yasma'na fihi maqalati rijal. Gbogbo ohun táwọn èèyàn bá wá ń sọ nípa ẹ̀ láì dá mọ́gbọ́. Bó o bá rí wípé ọmọ ìyá ẹ̀ mùsùlùmí kan ó níwà tó dáa kan, gbogbo ohun tó wù kí wọ́n máa sọ sí lára láì dá, mọ́gbọ́, mọ́ lò ó. Wa man hasunat alaniyatuhu, gbogbo ẹni tó bá jẹ́ wípé ìta ẹ̀ lójú ayé ẹ̀ ó dá, àwárí wípé mùsùlùmí ni, ń tẹ̀lé ti súnnà, fanahanu li sariratihi àrìjà. Wọ́n wá sọ wípé súnà ojú ayé ní í ṣe o, ẹ̀ka ojú ayé ní í ṣe o, hijabu ojú ayé ní í ṣe o, ohun tó pamọ́ nì kò kàn wá. Èyí táwa rí níta tí ń ṣe tó dáa táwa fi mọ̀ wípé ẹni Ọlọ́run ni, òun làá fẹ́ gbọ́. Apá kan àwọn ẹni tó ti lọ, àwọn ẹni ire tó ti lọ, àwọn tó sọ tiwọn, wọ́n ní La tadhunanna bi kalimatin min akhika su'a. Bó o bá gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu ọmọ ìyá ẹ Muslim, má dábàá bú sí ọ̀rọ̀ tó sọ yẹn o. Wa anta tajidu laha fil khairi mahmala. Léyìí tó sì jẹ́ wípé ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu ẹ̀ tí ń dàbí wípé ìsọkúsọ ni, orí ibi tó fi tì í sí níbi tó dáa. Ó sọ̀rọ̀ tí ò dáa lẹ́nu, mo rò wípé ọ̀rọ̀ tí ò dáa lẹ́nu ló sọ, tí wọ́n sì ti mọ̀ wípé kò sí ohun tó fà á tó fi sọ báyìí, nǹkan báyìí ló fà á ló fi sọ báyìí, ní ohun tó dáa, ibẹ̀ ni ó tì í sí. Nínú àpèjúwe tó ṣe é sọ lásìkò tá a wà yìí, àbí níbi tá a dé yìí, ọ̀kan nú àwọn ẹni ire ó jẹ́ ẹnìkan tí Ọlọ́run kẹ́, ìsìnmọ̀ ń ná owó. Ìyàwó ẹ̀ wá ń sọ fún níjọ́ kan wípé ma ra'aytu qawman ashaddu lu'man min ikhwanik wa ashabik. Ìyàwó sọ fún pé mi ò rí ẹni bí kan tó tó àwọn ọmọ yẹ àti àwọn ọ̀rẹ́ ẹ. Ìyàwó ń sọ fún ọkọ ẹ̀ wípé ọkọ ẹ̀ tó jólówó, ṣégbà míì ìyàwó a máa kọ́yàn láhùn, nígbà míì ọkọ a máa kọ́yàwó láhùn. Àti róbìnrin tó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ọkọ ẹ̀ àáfà náà ní ń di lọ́wọ́ ni ò jẹ́ ó lè ṣiṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àríyàwó tọ́lọ́run ọba kẹ́ ọkọ ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run tó jẹ́ ìyàwó náà ni mùsíbà ẹ̀. Ìyàwó ní wá ń sọ fún ọkọ ẹ̀ wípé mi ò rí kẹ́yìn hàn yí aláìda, mi ò rí ẹni bí láyé bí àwọn ọmọ yẹ àti àwọn ọ̀rẹ́ ẹ̀. Ọkọ wa sọ fún ìyàwó ẹ̀ wípé wàlímà, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Kọ́lát, ìyàwó wa dáhùn, arahum idhagtanaita lazamuka wa idha iftakarta tarakuk. Ìyàwó sọ fọ́kọ ẹ̀ wípé mo máa ń rí wípé nígbà tí nǹkan bá ṣẹnu re, tó o bá bọ̀ lúdé ni wọ́n máa ń wá bí, tówó bá wà lọ́dọ̀ ẹ ni wọ́n máa ń wá bí, bó o bá kéré oko ni wọ́n máa wá jòkó tì ọ́, bówó bá dé náà ni wọ́n máa ń wá najú. Wà ìdá takárọ́tà tárakù, bá a bá ṣòwò bá a bá jèrè àní rí wọn, bí duwani bá mú ọjà wa àní rí wọn, bá a bá kọjá lọ tá a pàdánù àní rí wọn, bí nǹkan oko ò bá méso wá àìrí wọn, bí àwọn nǹkan ọ̀sìn wa táǹtà tá a fi ń dolówó bí wọ́n bá kú àìrí wọn. Ọkọ wa sọ fún ìyàwó ẹ̀ àwọn ọ̀rọ̀ tó dáa tó yẹ á máa sọ fáwọn ìyàwó wa nígbà tí wọ́n bá fẹ́ máa darí wa lọ́bi tí ò dáa, tí wọ́n bá fẹ́ máa kọ́ wa sáwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, tí wọ́n bá fẹ́ máa kọ́ wa sáwọn ọ̀rẹ́ wa. Ọkọ wa sọ fún ìyàwó wípé hadha wallahi min karimi akhlaqihim, mo fọlọ́wọ́n ọba búra, ṣé orí èyí tí wọ́n ṣe nì ń tọ́ka wípé Àṣé wọn dáa, àṣé wà wọn dáa, àṣé ẹni alápọ̀nlé ni wọ́n. Yàtúnà náà fi hálì kùdìrátìná aláìkìrámìhìm. Wọ́n a máa wá wa wá lásìkò tí a ní agbára, a ní kapasítì àti lè tọ́jú wọn àti lè fún wọn ní ohun tí wọ́n ń fẹ́. Wàyàtìrùkúnà náà fi hálì ajízìnà alikiyami biwajibihim. Wọn ò ní ya ojú ọ̀nà wa lásìkò tí wọ́n rí wípé bá a bá débẹ̀ kò ní róúnjẹ sè fún wa. Ẹni náwó náwó sì ni tí òfin ní jẹ́ wípé a lọ kò ní rí àlejò wa ṣe kákúrú gbélé, tá a fi máa lọ fara nítorí wípé kò ní ràlejò wa ṣe kákúrú gbélé. Ẹ wo àníyàn dáadáa tí bàbá yìí ní sí àwọn ọmọ ìyá ẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n wá ń wò ó, tí wọ́n ò wá lásìkò tí nǹkan ò ṣẹnu re, tí wọ́n ń wá lásìkò tí nǹkan ṣẹnu re. Bó bá jẹ́ ìwọ ni ó ti pọ̀n lẹ́yìn ìyàwó ọ, ìyàwó ẹ̀ ó ti sọ ọ́ dẹni iná, ìyàwó ọ yóò ti ṣokùnfà tó ti di ọ̀tá pẹ̀lú àwọn ẹni tí ń fẹ́ ọ. Ìbá ṣọ̀rẹ́, ìbá ṣe àwọn mọ̀lẹ́bí. Abẹ́ Ọlọ́run ṣe wá lẹ́ni tí ẹ̀mí rẹ̀ yóò fún ẹ. Abu Huraira ó ní husnu zanni min husni al-ibada. Gbogbo ẹni tó bá ti ní àníyàn dáadáa, tí ń dábàá dáadáa, ẹ rí wípé ìjọsìn ẹ̀ yóò dáa. Bíṣírìlẹ̀ Háfí òun sọ fún wa wípé mansarahu an yaslam faliyalizama sumt. Gbogbo ẹni tí bá ń fẹ́ ní àlàáfíà, tó bá fẹ́ gbádùn ẹ̀mí ẹ̀, ó fẹ́ pẹ́ láyé pẹ̀lú àlàáfíà, faliyalizama sumt, kó máa dákẹ́ jù, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lé ó máa sọ. Wàhúsínú zanni bil khalqi, kó sì máa ní, kó máa dábàá re sí àwọn èèyàn, kó máa ní èrò dáadáa sí àwọn èèyàn. Báyìí ni apá kan náà àwọn ẹni rí sọ fún wa wípé ahsinu zanna bil muslimin, ẹ jẹ́ kí àníyàn yín dáa pẹ̀lú àwọn èèyàn. Fa innahu babun min abwabil khair, lẹ̀kùn kan ni nínú lẹ̀kùn oríire tí kìí ṣe tán. Àti rí ọ̀pọ̀ nú àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé wọ́n ń dábàá bú pàtàkì sí àwọn àáfàá, àwọn onímọ̀, wọn ò rọ́wọ́ mú o, wọn ò rí aláàánú. Gbogbo ibi tí wọ́n lọ wọ́n kùnà, gbogbo iṣẹ́ tí wọ́n dé díẹ̀ wọ́n kùnà. Nítorí bẹ́ẹ̀, ẹ máa dábàá dáadáa sáwọn èèyàn, ẹ má ní èrò bú sáwọn èèyàn. Ewu tí ń bẹ níbi ká máa dábàá bú ó pọ̀ láwùjọ. Àkọ́kọ́, zàzàtul síkọ̀. Bí a bá ń dábàá bú síra wa tá a gbára wa gbọ́, a máa jẹ́ ká ṣàfẹ́kùn ìfọkàntán. Ìyàwó ò ní fọkàntọ́kọ, ọkọ ò ní fọkàntán ìyàwó ẹ̀, nítorí àbá yóò máa fa ká máa ṣe iyèméjì síra ni.
Yóò máa fa ká máa tọpinpin ara ẹni. Ìṣeyèméjì síra ni ìtọpinpin ara ẹni kò ní jẹ́ ká rí adùn ayé lò. Adùn tí ń bẹ láàrin tọkọtaya á ṣàfẹ́kù ẹ̀. Ọ̀pọ̀ ìpè náà ni ọkọ ti gbà níyàwó ti dábàá wípé àlè ló pe ọkọ. Ó ti jẹ́ kí ìfọkàntán tí ń bẹ láàrin wọn kí wọ́n ṣàfẹ́kù ẹ̀. Intishari tajassus, ká máa ṣe, ká máa dábàá, a máa jẹ́ kí a máa tọpinpin ara ẹni, a máa jẹ́ ká máa wádìí ara ẹni. Bá a bá dábàá bú, a máa wá ìṣubú ara ẹni. Àtàfàkùkùl òsàrí wàlíṣtìmáì, àbá a máa pín ẹbí, a máa pín àwùjọ. Àbá dídá a máa ṣokùnfà kíkọ̀ ọkọ, a máa ṣokùnfà kíkọ̀ ìyàwó. Àbá dídá a máa ṣe okùnfà ìbínú orí láàrin àwọn ọ̀rẹ́. Àbá dídá a máa ṣokùnfà ọ̀tẹ̀ láàrin mọ̀lẹ́bí. Àbá dídá a máa fa àlìgẹ́ìbà, ká sọ̀rọ̀ ara ẹni lẹ́yìn, wánà mi mọ́ àtàgbọ́túrò. Bàbá tí ń wo ohun tí ò dá síra ni, à ń dábàá tí ò dá síra ni, yóò ṣokùnfà ká máa fẹnu bú kanra ni. Kódà ó lè wá fa wípé ká máa wá ṣubú ara ẹni. Àbá dídá a máa ṣokùnfà kádágbé. Gbogbo ẹni tí bá ń dábàá bu sáwọn èèyàn a máa dágbé, gbogbo àwọn èèyàn yóò máa sá fún un, wọn ò ní fẹ́ bá lò, wọn ò ní fẹ́ bá ṣe. Àbá dídá dọ́àful àkídà, bí èèyàn bá ní ìmánì tí bá wá ń dábàá, àbá dídá ni asọ́di ẹni tí ó máa dábàá bú sọ́lọ́hun gan, yóò máa ríra ẹ̀ nírìí wípé Ọlọ́hun ọba ò ṣe nǹkan fóun, àbọ́lọ́hun ọba ò ní gbóre tòun dé. Láti bẹ́ẹ̀ yóò wá di wípé kó wá sọnù, kóun náà máa wá báwo ni ó ṣe wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá tí ó fi dèèyàn. Ẹni tó náwó, ẹni tọ́lọ́run ọba kẹ́, ìwọ wàá rò wípé ó tẹ́ ń dì í, ó dábàá wípé ó tẹ́ ń dì í, ó dábàá wípé ó ṣòwò, ó ṣògùn owó, yóò wá fa sábàbí tí wọn náà máa wá wò wípé ṣé báyìí ni màá jókòó, àfi kémi náà ó gba ọ̀nà tó gbà, láì mọ̀ wípé ibẹ̀ kọ́ lòún gbà. Àbádídá mọ́ràdúl kọ́líbi, àìsàn ẹ̀mí ni, yùláwífù kọ́lbà sọ́ọ̀hìbìhì. Àbádídá a máa dọ̀tí ẹ̀mí ẹni tí bá ń dábàá bú.
Wàyájí albatinahu khabitha, inú rẹ̀ ò ní da, inú rẹ̀ ò ní rore, ọkàn rẹ̀ ò ní rore. Àbádídá nínú àwọn ìwà abúni yúríthul khawfa wal bukhula, a máa fi bẹ̀rù sẹ́mi, a sì máa kọ́ni ní ahun. Wàlíhíkìdù, àbádídá a máa kọ́ni ní ẹ̀gàn. Wàlíhásádì, akọ́ni ní kèéta. Wàtàbágùdì, àbádídá akọ́ni ní ìbínú orí, ó máa bínú síyàn láìṣẹ̀ ọ́. Àbádídá a máa fa ikú. Nígbà tó ń dábàá bú síyàn, àbáàní yóò di ẹ̀gàn, yóò di ọ̀tá, ó máa wá ikú ẹni tó ń dábàá bú sí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, inna husna dhanni fil insan, ká máa dábàá rẹ̀ sí èèyàn. Ìndálà bí bá ń tọ́ka, fa innama yadullu ala salamati sadrihi. Gbogbo ẹni tí bá ń dábàá rẹ̀ sí ẹni, ìtọ́ka ni wípé ẹ̀mí ẹni tọ̀hún mọ́, àláfíà ń bẹ nínú ẹ̀mí ẹ̀. Wàhúsì ní sẹ̀ríra tìhì, ìhun tó pamọ́ sí wa lọ́dọ̀ ẹ̀, ohun tó dáa ni ìkọ̀kọ̀ rẹ̀ dáa. Gbogbo ẹni tí bá ń dábàá rẹ̀, ìkọ̀kọ̀ rẹ̀ dáa. Wàlà ákísù bílẹ̀ ákísì, gbogbo ẹni tí bá ń dábàá bu, ìtọ́ka ni wípé ẹ̀mí rẹ̀ ó dọ̀tí. Gbogbo ẹni tí bá ń dábàá ìbúṣeyàn, ìtọ́ka ni wípé ìkọ̀kọ̀ rẹ̀ kò dáa. Ni Mútànábì fi sọ fún wa wípé ìzáṣà àfin lulmari ìsá àti zununuhu, bẹ́ẹ̀ bá rí ẹnìkan tí ń hùwà bu, tíṣẹ́ rẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀, ẹ mọ̀ wípé kò nérò dáadáa sáwọn èèyàn. Wàmán kana jẹ̀mílà ra aliwujuhu jẹ̀mílà, gbogbo ẹni bá dáa yóò mọ̀ ráyé pé ayé dáa. Bó bá rí bẹ́ẹ̀, àkíyèsí tá a fẹ́ pera wa sí, ẹjá lọ ní àníyàn dáadáa síra wa, ẹjá náníyàn dáadáa sáwọn èèyàn. Bẹ́yẹn bá sọ̀rọ̀ níwájú wa, ká náníyàn wípé báyá èrò ẹ̀kọ́ ni èyí nì. Bẹ́yẹn bá hùwà sí wa ló kù díẹ̀ káàtó, ká wá àwíjàre fún. Ànábì wa Muhammad ó ní iltamis li akhika sab'ina uzran. Bí ọmọ ìyá rẹ bá ṣẹ̀ ọ́, àbúrò rẹ ṣẹ̀ ọ́, mùsùlùmí ṣẹ̀ ọ́, wá àwíjàre sọ̀ndísì fún. Bó bá ní bóyá nǹkan báyìí ló fà ló fi ṣe, bóyá nǹkan báyìí ló fi ṣe, bóyá nǹkan báyìí ló fi sọ bẹ́ẹ̀, bóyá nǹkan báyìí ló fi rí mi ní òkí mi, bóyá, bóyá, bóyá. Bí gbogbo àwọn àwíjàre sọ̀ndísì tí ń bẹ ńlẹ̀ bá tán, Wá gbèsè mi wípé la'alla lahu uzrun la a'rifuhu, báyà ohun tó fà á tó fi rí bẹ́ẹ̀, ohun tó fà á tó fi sọ bẹ́ẹ̀, ohun tó fà á tó fi ṣe bẹ́ẹ̀, àwíjàre kan ni tèmi ò mọ̀. Èyí tá a wí yìí nínú àwọn wà tí Ìsìláàmù kọ́ wa lèyí tí a gbọ́dọ̀ máa lò, tí a gbọ́dọ̀ máa tẹ̀lé. Àpèjúwe pọ̀ lára ẹ̀ nínú ẹ̀ ní àwùjọ àwa mùsùlùmí, ní àwùjọ tá ń lò, pàtàkì níbi ìbáṣe. Bá a bá rí ẹnìkan tí ń mutí, ẹja náà ní ẹ̀ dáadáa sí wípé Ọlọ́run padà wá yááfi ẹ̀. Bẹ́ẹ̀ àwọn ẹnìkan ní ń fagbó, ká mọ̀ wò ó wo wípé àwọn eléyìí ti sọnù, àwọn eléyìí ti dọmọ náà. Bá a bá rọmọ obìnrin tí ń ṣẹ̀bàjẹ́, ká mọ̀ láníyàn wípé eléyìí tẹ́lẹ̀ yìí ti bàjẹ́, ìyá ti pàdánù ẹ̀, bàbá ti pàdánù ẹ̀. Ká ní àbá wípé Ọlọ́run ó padà wá túnṣe. Èyí tá a wí yìí pé ká má dábàá bú, ká sì má dábàá dáadáa, kò wá gbégi dínà fún wa láti lè pèèyàn sákìyèsí, láti lè ṣe wáàsí, láti lè ṣàtúnṣe. Pòfin ló jẹ́ fún wa láti lè pẹ́ ẹni tí ń ṣàyídá, láti lè pé sákìyèsí. Pàtàkì gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu bú fi ka àwọn àfáà, báfà kan bá sọ ọ̀rọ̀, a nírò wípé bóyá torí nǹkan báyìí ló fi sọ báyìí, á ti sọ di kèfèrí. Á ti ní àwọn àfáà wa ìjọba ní, àwọn àfáà pòlítíkì ní. Ẹ̀já bẹ̀ wọn Ọlọ́run ká tún èrò wa ṣe. Ọlọ́run yóò sàlámà wa, yóò tún ẹ̀mí wa ṣe, yóò tún ahọ́n wa ṣe, yóò tún àníyàn wa ṣe. Èyí tá a gbọ́ yìí, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún wa. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.